الله السلامة.
Àbẹ̀rẹ̀ ọba àlàáfíà látọ̀ lọ́wọ́ rẹ̀.
وقبل الختام، حدث في سوكوتو أن قتلت ديبورا سامويل.
Àwọn tó parí. Ní Sokoto, wọ́n pa Deborah Samuel.
لأنها أساءت إلى النبي صلى الله عليه وسلم.
Torí pé ó ṣe ó kọjá ààyè, ó sọ̀rọ̀ tí ò dáa nípa oṣù lẹ́wọ̀ Muhammad.
فرميت.
Ọ̀sán lóko.
وقتلت.
Wọ́n pa.
وحرقت.
Wọ́n sì wá jóná.
الإساءة إلى النبي جريمة.
Ìmọ̀ sọ̀rọ̀ tí ò dáa sóṣẹ́ lẹ́wọ̀ Muhammad ẹ̀ṣẹ̀ ni.
ولكن قتلها بهذا الطريق أيضا جريمة.
Àmọ́ ọ̀nà náà máa ń gbà pa gan, ẹ̀ṣẹ̀ lòun náà o.
جريمة.
Ẹ̀ṣẹ̀ lòun náà, ẹ̀ṣẹ̀ ni.
والجريمة لا تتنافى بجريمة.
A sì lè pa ẹ̀ṣẹ̀ rẹ́ pẹ̀lú ẹ̀ṣẹ̀.
ادع إلى سبيل ربك بالحكمة.
Ọlọ́ọ̀bá ní ẹ pèpè lọ sínú ọjọ́ ọ̀nà ọlọ́ọ̀bá yín pẹ̀lú làákàyè.
والموعظة الحسنة.
Àti wá sí tó dáa.
إذا أجلست المرأة
Tó bá yẹ kí wọ́n mú ọmọbìnrin náà, wọ́n mú ìjòkó báyìí ni.
ووعظت.
Wọ́n sì wá sí fún un.
ونصحت.
Wọ́n sì kìlọ̀ fún un.
عسى أن ترجع إلى الهدى.
Ó ṣe é ṣe kó nǹkan mọ̀nà kó gbà síláàmù.
كل هذا تشويه لسمعة الإسلام والمسلمين.
Eléyìí blackmail ni, yóò mọ blackmail Islam